Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Mo kàn ń bí èèyàn kan sọ̀rọ̀ ni, a wá ń sọ̀rọ̀ nípa aláìmoore àti afibiṣólóore. Wá ní à pé ṣé wọ́n yàtọ̀ síra wọn? Mo ní yes, pé afibiṣólóore yàtọ̀ sí aláìmoore. Mo ní aláìmoore ó sì dáa ju afibiṣólóore lọ. Ó ní kí n explain fún un. Mo ní okay. Aláìmoore ní ẹni tó ṣoore fún tí kò mọ̀ fún ẹ. Whether irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ń gbà mí, mo ò ní dúpẹ́ lọ́wọ́ ẹ. Wọn ò ní pè ẹ́ tó bá send nǹkan sí ẹ, especially ìwọ tó wà ní abroad níbí, tó bá send owó sí wọn àbí o send anything, torí ìgbà míì a máa ń fi nǹkan ránṣẹ́ sílé, wọn ò ní dúpẹ́ lọ́wọ́ ẹ. Aláìmoore nìyẹn. Afibiṣólóore, àwọn ló burú jù. Afibiṣólóore ni ẹni tí o ṣe oore fún. Wọn ò dúpẹ́ o, but wọ́n tún wá fi ẹnu àtẹ́ bá nǹkan tó fún wọn. Irú wọn ló máa sọ pé kí ló ṣe fún àwọn tó ju òrìrí? Kí ni nǹkan náà tó ṣe? Ṣèbí ₦10,000 ló fún mi, tó bá ṣe lólówó náà. Afibiṣólóore nìyẹn. Afibiṣólóore ni ẹni tó máa ṣe oore fún tó máa ní, àà, ṣé wọ́n fi ìbọn sí lórí nígbà tí ó ṣoore yẹn fáwọn? Wọn ṣàgbébọn sí lórí, ó wù ló ṣoore yẹn. Afibiṣólóore nìyẹn. Àwọn ló burú jù léèyàn. They don't show gratitude. They don't appreciate anything téèyàn bá ṣe fún wọn. And sometimes they forget pé why tó yẹ pé àwọn, they are like begging, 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 begging. Pattern yẹn, beggars ló máa ń pè wọ́n. Why are they in that position to be begging for favours? Because afibiṣólóore nìyí. Ìgbà tí èèyàn ṣoore fún yín yẹn, ẹ mọ̀ ní time yẹn, tẹ́ bá kọ́kọ́ gbowó yẹn, inú yín máa dùn. But tó ẹ bá ti náwó yẹn tán, á tún wá bọ́ sí nǹkan míì tí Ọlọ́run ò bá tún fi míì rọ́pò fún yín, ẹ tún wá go back sí ẹni tó ṣoore yẹn fún yín, thinking that person is stupid. Because sometimes when you give ₦10,000 to people, it's not only you tó fún ₦10,000 yẹn. It might be 100 of you. Ẹ jọ̀ọ́, ẹ multiply, èló nìyẹn jẹ́. And sometimes it's more than that. Then àwọn tí èèyàn ń ṣoore fún tí wọn ò mọ̀ fún yàn, ó yẹ kó máa béèrè lọ́wọ́ ara wọn pé ìjọ́ wo làwọn ṣoore fún yàn rè. Even kì í ṣe ṣoore fún ẹ tó ń ṣoore fún wọn. Ìjọ́ wo ló ṣoore fún anybody rí? Ṣé èèyàn ti wájú wá síwájú wọn tó béèrè ọsàn tó fún lọ́sàn rí? Àbí tó béèrè bread tó ra bread fún rí? They don't give anything. Torí ẹ̀ kíní kan tí mo kà ń sìn, wọ́n ní we should not fall in love with takers. If you are a giver, don't fall in love. Because ìgbà míì tó ń give, you love to give. Àwọn tó ń take ẹ̀ náà, they love to take. They will take and take and take until you, wọ́n á fẹ́ take ẹ̀mí èèyàn tí wọ́n bá gbà wọ́n láàyè. Ó wá ní àpò òun ṣẹ̀ wá mọ̀ difference ni. Mo ní yeah, they differ from each other. Aláìmoore, they don't care. Tó bá ti gbà á, they forget about you until tó bá tún need again, wọ́n á tún rántí ẹ̀. Bá fi bí sólóore yẹn gangan ló worst jù láyé yìí. Tó máa fojú tẹ́ńbẹ́lẹ́ nǹkan téèyàn sọ tó ṣe fún wọn. Ẹ ti gbàgbé pé nínú little tó ní ló fún yín. And sometimes irú àwọn èèyàn bí wọ́n máa ń gbàgbé pé Ọlọ́run wà lókè, that is looking down on you, that this person tí n bá tiẹ̀ fún ní nǹkan, will he or she be able to give others? Will she or he be thankful? Tẹ́mi Ọlọ́run pàápàá bá bùkún ẹ̀, ṣó máa dúpẹ́ lọ́wọ́ mi? Because ẹni tó dúpẹ́ oore díẹ̀ tọ́lọ́run ṣe fún, bí ọ̀rọ̀ bàbá mi, ẹni tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, báwo ló ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ èèyàn? Ó máa le gan. Torí ẹ̀, when people does little things for you, just be thankful. Rate ẹ fi ń pè wọ́n, wọ́n tó ṣe nǹkan fún wọn yẹn, rate yẹn náà ni kẹ́ fi pè wọ́n, kẹ́ dúpẹ́ oore yẹn lọ́wọ́ wọn. Ẹ má máa send the thumbs up báyìí sí wọn.
Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ní ẹni tó dúpẹ́ oore àná ni kò lè rí mi ìgbà yẹ. Ká dúpẹ́ because we à ń jẹ́ kọ́lọ́run rántí, then a máa ń jẹ́ káwọn èèyàn náà rántí. They will be able to do more for us, because ìwọ tó dúpẹ́ oore ń sìn, o ti gbàgbé pé o tún lè nídìí wọn lọ́jọ́ míì. How will they help you? How? Because memory tó wà lọ́kàn wọn ni pé you are not a grateful person. Tó bá ṣoore yìí fún ẹ náà, o ò mọ̀ọ́re. Ọ̀ọ́kọ́ tó wà lọ gbọ́ pé kí ló ṣe fáwọn dà tójú òrìrí. Àìṣẹ̀ nìyẹn o. A lè wà nínú ẹ̀ṣẹ̀ o, ká máa ní kí oore ọ̀fẹ́ pọ̀ sí. Ẹ̀ṣẹ̀ nìyẹn o. Tó bá tẹ̀ lè dúpẹ́ oore, just keep quiet, because àwọn tó ẹ̀ ń sọ̀rọ̀ fún, ẹ ti gbàgbé pé gbà mí ó lè lọ sọ fún àwọn tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn yẹn, wọ́n lè sọ fún wọn. A lot of times, àwọn yẹn náà ń wá ojú rẹ onítọ̀hún ni wọ́n máa sọ fún yàn. Ẹ yẹ ká mọ̀ọ́re, ẹ yẹ ká fi ẹ̀mí ìmoore hàn. Ká dẹ̀ máa pray pé k'Ọlọ́run bless àwa náà, kó má jẹ́ pé a máa máa béèrè lọ́wọ́ àwọn èèyàn kó help wa every time. Káwa náà lè help yàn. Wọ́n ní you can't help everybody, but everybody can help someone. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ, àníbọ̀ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.